Hi guys, welcome back to another OGs, guys. How you guys doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, one of the Yoruba agitator wey be say that they call his name na Are Almaroof don finally come outside to come plead with Yoruba Obas and governors and the head of Yoruba people wey be say they dey on top for Yoruba land about wetin happen to Sunday Igboho. Make dem get up, make dem support Sunday Igboho, make dem speak for Sunday Igboho and im boys wey be say the boys, Sunday Igboho boys wey be say they arrest. He say because these people wey be say they arrest, they be innocent. All wetin dem dey fight for na how Yoruba land go take good. Say these people no get any bad plan against Yoruba. All wetin dem dey talk about na how Fulani go stop to dey silence their people, how their people go stop to dey suffer, wey be say dem no go dey live in fear, wey be say if dem dey go to farm, dem no go dey fear to go farm, wey be say many people don run leave their farm. Some Yoruba don run leave their house. If you see some town for Yoruba land, e don empty, wey be say many people big, dey build good good house, but because of Fulani wey be say they go meet them for house, wey be say Fulani go meet them for house, they go collect their money, they go see sleep their wife, they come run comot for house, leave house, leave a whole big town because of Fulani. And now Yoruba, one of the Yoruba agitator don finally come outside to come plead with the Yoruba Obas, make dem get up, make dem get up with the position wey be say they get, make dem go for go fight for the way they go take release the innocent people wey be say they put for, wey be say they dey under DSS, wey be say the DSS hold them for no reason, without say they even bring say one evidence say they even permit one person or go against the law. All wetin these innocent people dey fight for na their right, how they go take dey live good, wey be say they no go dey suffer again for Yoruba land. My people, make I leave una, make una see the way Are Almaroof wey be say e dey beg Yoruba government and Obas and the rest Yoruba wey be say they dey on top, make dem come do wetin, make dem join hand together to fight for the way they go take release these people wey be say they owe, and the way they see also to declare Sunday Igboho for wanted. My people, make I leave una, make una watch the video, and make una no forget to let me know wetin una think for the comment section, my people.
Ṣe rí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo àwọn gbọ́ ìsọ yìí, mi tí ní sọ̀rọ̀ lórí ibẹ̀ torí ọ̀rọ̀ yẹn pọ̀, ọ̀rọ̀ lórí olóyè Sunday Igboho pọ̀. Bọ́ àsìkò yìí, mò ń rọ àwọn bàbá wa. Mo bẹ̀rẹ̀ látòkè, bàbá wa Ọbásanjọ́, dé ilẹ̀ tí mi mẹ́ni tó hẹ́ǹdì síbẹ̀. Mo wá bẹ̀rẹ̀ látòrí ọba bàbá wa Aláàfin, dórí Ọ̀ọ̀ni, dé ilẹ̀ dórí ọba tó bá tún kéré jù. Mo wá bẹ̀rẹ̀ lórí àwọn ọ̀dọ́, látòrí èmi gangan ọ̀dọ́, dé ilẹ̀ lẹ́ni tó bá kéré jù. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Mo tún wá bẹ̀rẹ̀ lórí àwọn ológun wa, látòrí Ààrẹ Ọ̀nà Kakanfò Ìgbòho dé ilẹ̀ fẹ́ni tó bá tún wà ń bẹ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin bàbá wa, ó ti pé ijọ́ 3 báyìí lára àwọn ọmọ sọ̀rọ̀sọ̀rọ̀ àti àwọn tó ń gbé ilé Ìgbòho tí wọ́n kó. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, èmi ò ní kí anybody má ṣe pé o, mi ì dẹ̀ ní kí anybody má tẹ̀rẹ̀ dẹ̀dẹ̀ o, bọ̀ ẹ bá wa gbà wọ́n lẹ̀. Àmọ́ gbogbo ẹni tó bá jẹ́ pé irú kinní náà ó dáa bó ṣe ṣẹlẹ̀ yẹn, wọ́n fẹ́ràn ẹ̀, Ọlọ́run á jẹ́ kó ṣẹlẹ̀ sí ìdílé wọn. Bàbá mi, gbogbo ẹ̀yin ọba, gbogbo ẹ̀yin bàbá Yorùbá, mi ò ní bu yín. Àmọ́ nǹkan tí mi fi ní sọ̀rọ̀ òdì sí yín ó ní wípé àsìkò ti tó kẹ́ ẹ lọ gba àwọn ọmọ wa lẹ̀. Mo ti sọ bí òwe, mo ti sọ bí eré, mo ti fi ṣàkàwé. Àwa ti kúrò nínú ọkùnrin tó máa máa jáde bú lágbájá, bú tàmọ̀dùn. Ẹlòmíín ń wò mí, wọn ò mọ àtóníkálukú wa kọ. Kò sí nǹkan kan tíjọba lè fi mi ṣe o. Mi ì ní ṣéǹjì páálí mi débi pé máa gba bòmí wọlé. Nigeria Port Authority ni ẹ̀ á mọ òfin jura wa lọ. Kò sí ní section tó de oníkálukú wa ọ̀tọ̀ọ̀tọ̀, even 99 constitution tó de wa. But right now, ẹ̀bẹ̀ tí mo bẹ̀ kí ẹ̀yin èèyàn máa bá gbàdúrà, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Mi ì tí mọ̀ ta fẹ́ ṣe, lèmi náà ṣe wá bí mi ò mọ̀ ta fẹ́ ṣe ni pé káwọn bàbá wa jáde, but wọ́n ń ṣiṣẹ́ lórí àwọn sister wa Lady K. Ó nìkan ni mo mọ̀ níbẹ̀.
Ọmọ yìí dẹ̀ ń ṣiṣẹ́ takuntakun lórí pé kí ilẹ̀ Yorùbá kó má bàjẹ́. Àmọ́ a rí i pé àwọn kan wọ́n ń dóde wá pé kí ilẹ̀ yẹn bàjẹ́. Nǹkan tó wá ń yà mí lẹ́nu ni pé most àwọn èèyàn kan nu wa tá a wà nílùú òyìnbó tẹ́ ẹ jẹ́ olórí pípé, àwọn kan wà nílùú òyìnbó, orí wọn ti dọ́ta, wọn ò ní nǹkan kan tó ń lò mọ́, wọ́n ń lo oògùn depression. Ẹlòmíì gan ó kàn wà nulẹ̀ kó jókòó, kó kàn máa wo nǹkan tó ń lọ, kò mọ nǹkan tó ń lọ bọ̀. Ibi tó fẹ́ lọ òun níbi tó ti ń ṣépè fún ọmọ Yorùbá. Ibi tó fẹ́ wò òun ní ibi tó ti ń sọ ọ̀rọ̀ òdì sí ọmọ Yorùbá. Wọ́n dẹ̀ ń ṣe ìpè yìí, ẹ dẹ̀ fẹ́ ká continue képè yìí náà máa mú wa. Ìpè tó ti ń mú ilẹ̀ Yorùbá tó ń tí ì bí wa láti 1960. Àsìkò yìí, ẹ jọ̀ọ́, ẹ bá mi share ẹ̀. Èmi ń rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn DSS, mo ń rawọ́ ẹ̀bẹ̀ sí Federal Government of Nigeria, mo ń rawọ́ ẹ̀bẹ̀ sí bàbá wa Muhammadu Buhari, mo dẹ̀ ń rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn tó bá jẹ́ olórí, mo ń rawọ́ ẹ̀bẹ̀ sí ẹ̀yin bàbá wa látòrí ọba, gbogbo àwọn ọba wa, bàbá wa Ọbásanjọ́, bàbá wa Bánjí Akíntóyè, bàbá wa Bánjí, Professor Bánjí Akíntóyè, wọ́n ti ń gbé ìgbésẹ̀ gidi, àti bàbá wa kejì náà Bánjí, àwọn bàbá wa Afẹ́nifẹ́re and co, the OPC in general, Road Transport Union. Ẹni agbára tí gbogbo yín bá ní, a ti mọ̀ pa aláàlẹ́nu à ń lẹ́nu, ó ti tó. Mi ò bá yẹn wá, àmọ́ tó bá di Monday, ọ̀rọ̀ tí ikún gbọ́ tí etí ẹ̀ fi di, ẹlòmíà gbọ́ kò ní lè tán laptop ẹ̀ mọ́, àfi tó bá ní kí n má sọ lókù, torí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ ó kọjá kẹfẹ́ máa distract wa, kẹ máa ní nǹkan báyìí, ẹni báyìí ṣe báyìí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, àwọn ọmọ ọlọ́mọ tó ń mú tó fẹ́ lọ jà fún ilẹ̀ Yorùbá, àsìkò ti tó kán jẹ́ kán ẹ bá wa tú àwọn ọmọ wa lẹ̀. Ó ti pé ìjọ 3, ó ti pé ìjọ 3. Èyí tó wá tó ń yà mí lẹ́nu, tó ń dùn mí jù, tó ń dùn mí jù ni pé mo wá ń rí àwọn ọmọ Yorùbá ní ẹni tó jẹ́ pé kì í ṣe pé bí ń pa á. Mi ì fẹ́ lọ sórí ọ̀rọ̀ ẹ̀bọ̀, máa sọ díẹ̀ ń bẹ̀. Ní ẹni tó jẹ́ pé kò ṣe pé yà ń jẹ́, ní ẹni tó jẹ́ pé tó bá tàka pé òun fẹ́ lo 20 million láàrin ìṣẹ́jú kan, ó máa rí. Ní ẹni tó jẹ́ pé ó ní owó agbára débi pé òun náà lè pe àwọn èèyàn left and right, ó wá wò pé wọ́n ń bàlù bàbá òun jẹ́, ó dẹ̀ ń jà fún ọmọ Yorùbá. Àwa Yorùbá kan dẹ̀ tún ń bu àwọn kan ní ó ṣe kinní kan, ṣó ṣe gbá kan, ẹ̀ lè mọ fíìmù wàhálà yálà yẹni tó bá tó bẹ́ẹ̀ nú yín tí ọlọ́pàá lè wà nílẹ̀ ní 3 hours tí ò ṣe nǹkan kan. Mo kàn yọ ọ̀rọ̀ yẹn sọ ni. Ìyókù, ẹ pàdé mi lórí Ààrẹ Almaroof TV, torí show mi mo máa ṣe lórí TV, lórí YouTube ni. Ẹ lọ subscribe. Mo ní 466 tó ń wò mí báyìí. Mo kàn nídìí èèyàn 100 péré kẹ́ subscribe sí orí YouTube channel mi, Ààrẹ Almaroof TV. Ẹ má bínú, mi ò ka comment. Ṣe rí àsìkò tá a wà yìí, ẹ bá mi bẹ̀ ìjọba Nàìjíríà. Ẹ̀yin náà ẹ wò ó, wọ́n mú àwọn ọmọ yín, àwọn Fúlàní jubilate, inú ọmọ Yorùbá kan dẹ̀ ń dùn, inú àwọn kan ń dùn wípé wọ́n lọ attack ilé Ìgbòho, ilé tó jẹ́ pé multi-million project àti àwọn exotic car. Inú yín dẹ̀ ń dùn bọ̀. Gbogbo owó tó bá wá dunnú sí kinní yẹn o, tó bá jẹ́ pé kẹ̀kẹ́ ló ń lò tẹ́lẹ̀, o ò ní rówó ra táyà mọ́tò tó máa fi jáde láyé. Wàláì tàláì. Tó bá jẹ́ inú yàrá kan ló ń gbé, o ò ní rówó wọ second, o ò ní rówó gba room and parlour tó máa fi jáde láyé. Ó better kẹ́ choose ẹnu yín, kẹ́ dákẹ́, kẹ́ má wulẹ̀ sọ̀rọ̀ lórí ẹ̀ rárá ju kẹ́ comment. Àmàrà àwọn ọmọ Yorùbá kọ́, èmi ò rán ẹnì kankan kó wá wo show mi o. Èmi ò rán àwọn tó ń wò yìí, tó ń gbójú jáde yìí, àwọn tó ń nífẹ̀ẹ́ mi, tó dẹ̀ fẹ́ gbọ́ ọ̀rọ̀ ẹnu tèmi. Àwọn òun búyàn. Ọmọ àlè Yorùbá kan kò jọ Ghana, kò jọ Yorùbá, kò jọ Haúsá, kò jọ Togo, kò jọ Tápà. Ó ti bọ́ta tó bú bàbá ẹ̀ lénìí, torí mo mọ̀ pé mi àti bàbá ẹ̀ lẹ́gbẹ́ lórí pé à ń support Yorùbá. Rally tá a lọ ṣe ní New York, Ó gbé ọkọ̀ jáde, ó lóun ti report mi fún DSS. Ó dà pé òun mọ iṣẹ́ tí mò ń ṣe, ṣòro pé fíìmù ni mò ń ṣe lórí bíi bọ̀ ọ̀rọ̀ títí ẹ. Ẹ̀yin tẹ́ ẹ bá wá jẹ́ èèyàn gidi, tẹ́ ẹ jẹ́ èèyàn gidi níbi tẹ́ jẹ́ akọni, ẹ lọ bá mi wọ́ọ̀nù Sọjí Ọlọ́wọ́ Gbọgbọrọ. Ó lè bú mi o, ó lè búyàwó mi o. Tó bá gbé fọ́tò ọmọ mi bó ṣe ń gbé yẹn, màá wá jẹ́wọ́ ara mi fún ẹ o. Yes, màá jẹ́wọ́ ara mi níbẹ̀ páláriwo mi ní sọ jù yẹn lọ. Ẹ̀yin tẹ́ bá mọ̀, ẹ tètè kìlọ̀ fún igi súnmọ́gi. Ó ní ọ̀bọ ṣe ń ṣe kíni ló ṣe ń yọ̀. Ẹ̀yin ọmọ kóòtù òjíire, ẹ̀yin bàbá mi, ẹ jọ̀ọ́, kí lẹ̀ ń ṣe? Ó ti ń pẹ́ jù. Gbogbo ẹ̀yin ọba pátá, débi pé wọ́n máa ní mo forúkọ kan lẹ̀. Gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, mo ti rá nǹkan tó ń subscribe, God bless you. Gbogbo ẹ̀yin ọba Yorùbá, ẹ jọ̀ọ́, kí lẹ̀ ń ṣe? Lady K wà ń bẹ̀, àwọn ọkùnrin àwọn bíi 10 náà mú. Torí nǹkan kan ò yé mi. Nígbà tí gbogbo wa ṣì ń jẹ́ Nàìjíríà báyìí, tẹ́ bá wá gbéyàn, ẹ wá gbé àwọn èèyàn wa láì ṣe pé kò sí DSS office ní Nàìjíríà, ní Yorùbá land, wọ́n wá gbé wọn lọ sílùú Haúsá. Ẹ dẹ̀ ń wòran. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dẹ̀ ń wòran. Tó yẹ kẹ́ jẹ́ káwa tètè bọ́ lẹ́nu oko ẹrú nísìnyí, tó yẹ kẹ́ jẹ́ ká gbára wálẹ̀ lọ́wọ́ wàhálà. Ìkan pé ó ló lè lèmi pé mi ń gbowó, àwa ń gbowó ṣó mi ì dẹ̀ mowó tí mo gbà lọ́wọ́ ìyálàyà bàbá ẹ̀ o, mi ì tí ì rí o. Àwọn kan wá bí wọ́n fi ṣó tiwa, wọ́n fi ń gbowó, wọ́n tún sọ̀rọ̀ wa lẹ́yìn. Ìjọ́ ò lẹ́yìn ọmọ Yorùbá lẹ fẹ́ kúrò nínú ẹ̀? Ìwọ tó bá ṣẹ̀ṣẹ̀ wọlé, mo fẹ́ kẹ́ lọ gbọ́ kínní látẹ̀yìn, kẹ́ gbọ́ orin tí Kollington kọ láti 1980 náà ló ti kọrin yẹn, kò ń ṣe 90, 1980 ní Kollington Àyìnlá ti kọ orin tí mo kọ́kọ́ play. Tí àwọn èèyàn bá ń ṣe nǹkan, ẹ jẹ́ ká máa wò ó pé àsìkò kan wà tí olórin bá kọrin, pé tí èèyàn bá ń kọrin, ṣe bó ń fetí ara ẹ̀ gbọ́, a ti lọ wú orin yẹn jáde. Kí ló dé tó yẹ pé àwọn ọmọ Yorùbá náà là ń jẹra wa lẹ́sẹ̀? Kí ló dé tó jẹ́ pé àwa náà ni wọ́n yìí sọ̀hún? Àwa la polè kó wá jà, àwa náà la tún polóko kó wá mú.